Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lọ́la tó tún gbé lọ́wọ́, á tún tẹ̀lé kárò tọ́. So kò yẹ ká mọ̀ sọ̀tẹ́ ra wa pé ẹ torí pé eléyìí ló ṣe eléyìí, ẹ èmi mo fẹ́ gba glory. Kò sí glory kínní. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀, glory làwọn èèyàn ń wá. Ọ̀dọ̀ wa ló ti ṣe, àwa la mú jáde. Gbogbo a nídìí gbogbo kínní. Bàbá tó sì kó gbogbo àjọ náà tó ẹpọ́ ọmọ rẹ̀ ṣaláìsí, peace unit, ó preach peace. Kí wá ló dé tá a lè tẹ̀lé? Mo kàn ń rìn kiri ní ìdájí nítorí bí náà ṣe kọjá lọ́dọ̀ wa ń sìn ni. Mo kàn rí, mo rí táwọn kan tó ń sọ nǹkan tó ń bú ebú. Mo ní ládùúgbò gbogbo tó ṣẹlẹ̀ lánàá ẹni tún continue lónìí. Kí la fẹ́ gbà ń bẹ̀? Ọlọ́run ó ṣàánú wa. Bọ̀dá láti ẹ̀yin ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. This platform has been on before justice for Mohbad, and tí justice bá tán, platform yóò continue. Tí ọmọ ìyá wa tí wọ́n pa nílọrin, ó wà lọ́wọ́ yín, ẹ̀ ń ṣe yẹn náà.
Ti kí ló kọ ẹ, kí ló kọ ọmọ Ìlọrin náà?
Tí Prince Labi handle.
Ọlátúnjí.
Ọlátúnjí, case Ọlátúnjí wà lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan. Àwọn nǹkan míì náà wà tí ẹ tún ṣe lẹ́yìn justice for Mohbad. Ẹ jọ̀ọ́, oríṣiríṣi nǹkan làwọn yóò máa lẹ̀ sí nítorí ipò tẹ́ ẹ wà. Ẹ má wo bẹ̀, ntẹ́yìn ṣe ni ẹ máa ṣe lọ. Mo sì nígbàgbọ́ spirit yín because mo ṣe rí, mo jí láàárọ̀, platform yín, mo kírun tán, mo wá platform yín, mo wá wò, mo fẹ́ wo reaction yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe èmi gẹ́ tún lẹ̀ látara yín lónìí, because mo rí i pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ẹ tún lè compose báyìí. Wàláì, mo gbé fún yín, torí èmi personally, ká ní irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn ni irú èèyàn tèmi jẹ́, mo lè wá nu shell mi kí n tún máa ronú pé ah, You understand?
Kí ló dẹ̀ dé? Ìgbà tí ìfẹ́ ìfàdíyà, kí ló dé?
So but mo tún gbé
ọdún táwa ti wà lórí social network tí mo ti drag èèyàn rí, wọ́n ti drag mi rí dáadáa.
Mo tún gbé fún yín, bọ̀dà láti Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Onílé, mo kí yín o, ẹ kú gbìyànjú. Àwọn ò mọ̀ yín, but orí bí tá a ti pàdé náà ni, but you've been doing well and the Lord is your strength, and everybody tó ń support justice, Ọlọ́run ó fún wa rí justice for Mohbad. It is a pointer for all, for our society to be good. We are not against anybody. Kí Nàìjíríà dáa so that àwọn tó wà lájò náà lè padà wálé, gbogbo wọn lè wá máa á lè settle down.
Bọ̀dá Latinsin, thank you very much. Thank you.
Ta ló fún yàn ta ló Kí ló kọ ẹni tó san gift yẹn náà?
Ọlọ́run ṣàánú wa.
Ami Àṣàbí, Ami Àṣàbí, ẹ ṣé gan ma.
Ami Ashabi, thank you very much for that gift. Thank you very much.
Bọ̀dà láti, mo dákẹ́ báyìí náà, ẹ kú gbìyànjú.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ dákẹ́. Then Abi Sexy.
Sister Debbie. Happy birthday, my sister.
Méjì lọ́dọ̀ mi. Méjì ni ẹ mọ̀ pé méjì ni ẹ lọ́dọ̀ mi. Ìwọ ni mo máa ń pè ní méjì lọ́dọ̀ mi.
Happy birthday, sister mi. Long life and prosperity. Lágbára Ọlọ́run. Ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀mí tó ṣọdún yìí á tún ṣọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Nínú ọlá, nínú ìdẹ̀ra, àtàláfíà, àtẹ̀mí gígùn. Bọ́dà mi, mo wá wò yín ni o. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín, mo gbọ́dọ̀ rí yín ta. Tí ì bá rí yín ta, mi mọ bí tí wọ́n á lọ o.
Má wọrí mo àjọlẹ̀pọ̀ ni.
All right, back to nǹkan tó wà lẹ̀. Mo wà nù àwẹ̀, so mi ní lè sọ much. So nǹkan tí kò máa sọ and gbogbo nǹkan tí mo rí tó ń lọ, mo rí pé most of àwọn èèyàn, ẹ̀tanú, ẹ̀tanú ó wà gan fáwọn èèyàn, because mi kì í ṣe kínní. Lálẹ́ àná, mo wà forced láti máa jáde bí ológbò láti máa confront àwọn èèyàn, even èmi àti Bayo Billion. But nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ̀tanú lèmi rí tó wà nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ọlọ́run á dẹ̀ ṣàánú gbogbo wọn. Àwọn ẹlòmíín náà kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ń tẹ̀lé yàn nítorí pé bóyá mo ò like ẹni yìí, so wọ́n nẹ̀nẹ̀ lè èmi náà gbọ́dọ̀ support wọn nẹ̀nẹ̀ nìyẹn.
Tó rí bọ́n yẹn ń lérí, ṣé ìwọ tó gbọ́ nǹkan tán sọ lánàá, tó rí bọ́n yẹn ń lérí létà pé àwọn máa bring page down, àwọn máa, mo gbọ́, ó gbọ́dọ̀ wálẹ̀ ni, ó gbọ́dọ̀.
Wọ́n sọ tí wọ́n ní wo, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́ tí èèyàn wà lẹ́yìn yín, àwọn èèyàn bí èèyàn wà lẹ́yìn yín. Wọ́n nínú 100%, àwọn 82 dúró, mélòó ni ètò kùnlẹ̀? Ibo ni ibo lọ́ ti ń bọ̀ tọ́nu kùnà rùn? But anyway, what I want to say is that kí oníkálukú mọ justice tó ṣà ń jà fún. Tẹ́bá ti látànà yẹn, mo ti vow, platform tí bá ti ń lọ, tí ń stroll, tí bá ti mọ̀ pé fẹ́ gbórí èèyàn gbóná, mo máa kúrò ńbẹ̀ ni.
Nítorí náà, gbogbo wa ká jọ ká mọ bí tá máa máa dé sí, àti mọrú èèyàn tó jẹ́, àti mọrú ibi tó dúró sí, ibi tó belong sí, káwa náà mọ ibi tá máa belong sí. Kó ní kálukú ká má bọ́ aṣara wa mọ́, because enough is enough. Nǹkan tó yẹ ká máa kọjú sí, àkọjú sí nǹkan míì ló ń kọjú sí. Àdẹ̀wí tán láwọn love bàbá. Èmi ò rí love ń bẹ̀ o, torí tí ìfẹ́ bá wà níbẹ̀, ní tí bàbá náà ń fẹ́ lẹ máa bá fẹ́, ẹ̀ ní bá fẹ́ nǹkan tí ó fẹ́. Ó ti sọ fún yín lánàá nǹkan tóun fẹ́ nì. Kí wàá ní títí yín tẹ̀ ń jà, tẹ̀ ń ṣe ẹ̀tanú fún? Kò yé mi. Mi mọ ohun tó fẹ́ gbà lọ́wọ́ Yomi yìí. Ẹ fi ilẹ̀ ẹjọ́ ṣe tiẹ̀, kó ní kálukú ṣe títí ẹ̀. A máa bára wa níbi tó yẹ ká bára wa. Bọ́kọ tó bá ṣì ń continue tó ń bú èèyàn lọ, ó jẹ́ ká ti mọ̀ pé nǹkan míì wà níbẹ̀. Wọ́n á dẹ̀ bára wọn níbẹ̀, torí nǹkan tó ní kálukú ń ṣe, ó máa gbà tó bá dà lórí ọmọ ẹ̀, lórí ẹbí ẹ̀, ó máa gbà. Mo ti ní mi fẹ́ sọ̀rọ̀ torí bọ̀ mo mọ̀ pé èèyàn ń ṣèpè. N tó ní kálukú bá fi ọwọ́ ara ẹ̀ ṣe, ó máa jẹ́. Ó ti di dandan lórí ara ẹ̀, lórí ọmọ, ó máa jẹ́. Nítorí náà, bí èèyàn kan sọ pé ẹni tí ò gbọ́rọ̀ dáadáa tó kàn sọ pé èèyàn kan sọ pé tó ò wádìí, tí wọn náà support ẹ̀, ẹjọ́ máa jẹ̀yà yẹn ni. Justice for Mohbad.
Ṣé o ṣe tán? Thank you very much, Happy Sexy. Mi ì rí kíní. So mo dúpẹ́ lọ́wọ́ everybody. Kò sí nǹkan tá a máa ṣe, struggle continue náà ni. No retreat, no surrender ni. Ẹ ti get. Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe.
Ta ló pa Mohbad o? Ta ló pa Mohbad o? Ohun mi kí mẹ́rin tó pa Mohbad o. Ta ló pa Mohbad o? Ohun mi kí mẹ́rin tó pa Mohbad o. Ohun mi, ohun mi, ohun mi o. Badman white tó pa Mohbad o. We got to know.
Mo dára sí. Ẹ bá mi ẹ bá á dèèyàn mẹ́ta fún Làgàtà.
Okay.
All right, ṣe.
Alright. Ó ti yé mi.
Mama T, lọ ra ticket BRT.
Mo mọ̀ pé wàá sọ̀rọ̀ ṣáá ni.
Mo ń sọ fún ẹ sìn.
Mo mọ̀ pé wàá sọ̀rọ̀ ṣáá ni. Ṣé Mama T tó ti sọ, tó ti lọ book, tó ti book sùn London? Ìwọ ni o jókòó síbẹ̀, ìwọ ló sì jókòó síbẹ̀.
Àáfèmílẹ̀ àwa wá sọ́dọ̀ yín.
Ah, mo ti gbọ́ sí ní Ó wà ní àwọn tó ń bọ̀ wá pàdé mi ní airport gan.
Ẹ jẹ́ a power tap.
A fẹ́ gbé fàájì lọ ni. Àdúrà gbè mí, ó yẹ sọ̀rọ̀ jàre.
Láti ẹ kúrọ̀lẹ́ sà, we love you so much, you're the best.
Àdúrà gbè mí.
Nǹkan tá a fẹ́ sọ fún yín nìyẹn. We are so many, we love you so so much. May the Lord continue to bless you in Jesus' name.
Àdúrà gbé mi, ẹ̀ sọ̀rọ̀ mọ́ni mà. Ah, network ti já yín o.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, mo dára títí dé. Okay.
Kí ló ṣẹlẹ̀? Ṣo fẹ́ sọ̀rọ̀ ni?
Wípé bẹ́ẹ̀ yẹn fẹ́ wà boring, mo fi ní kí kúkú fi opportunity yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn gifters, àwọn commenters, àwọn tó ń gbàdúrà, àwọn tó fún mi lẹ́bùn, mo dúpẹ́ fún mi lẹ́bùn, mo really appreciate it.
Sweet, Sweet Black.
Ẹ káàsán sir. Mo Sister Debbie, mo fẹ́ kọrin birthday song fún. So I don't know if I will be chance to do that, sir.
Oya, go on, go on, go on. Ah.
Go ahead, sir. Go ahead. We're with you.
All right. Òní lọ́jọ́ ayọ̀ rẹ o. Mama, wipe your tears and cry no more. Mama ṣá máa gbádùn lọ. Some of your mates are dead, they are no more. Mama, put on your dancing shoes, mama. Show them you fit dance. Show them how to bend down low. Oh, oh, I. Mama, put on your dancing shoes, mama. Show them you fit dance, oh, oh. Show them how to bend down low. Ole ku mama, oh. Sweet mother.
Yeah, wàá dàgbà, wàá jẹun ọmọ. Oh, I, sweet mother, ó lè gan o, wàá dàgbà, wàá jẹun ọmọ, wàá pẹ́, yé, wàá pẹ́ láyé, màmá màmá, wàá dàgbà, wàá jẹun ọmọ, ò ní fàìsàn ló gbà láyé, màmá, wàá dàgbà láà jẹun ọmọ. For this life, if you no get mother, you go know say mama no get order. For this life, if you no get mother, you go know say mama no get order. Màmá jìyà lórí mi o, ó jìyà gidi gan, ó jìyà, ó jìyà gidi gan. I will always love you, mother. No one fit be like you, no matter what they do, mama. Sweet mother, ó lè gan o, wà á jàgbá. Oh, sweet mother, wà á dàgbà wà á. Màmá ni màmá o, wà á pẹ́ láyé, màmá màmá màmá. Wà á dàgbà, wà á jẹun ọmọ, ò ní fàìsàn ló gbà láyé. Bẹ́ẹ̀ ni o.
Good Black.
Yes, sir.
Are you a musician?
Yes, sir. Yes, sir.
Ẹ ti record rí?
Ah, mo ní album, mo ní gbogbo ẹ̀, mo ti pẹ́ nú orin. Ó jẹ́ kí n bá Mohbad ṣe, ó jẹ́ kí n bá Mohbad ṣe orin. Ó jẹ́ kí ọjọ́ tó jẹ́ ọjọ́ tí mo lọ sí ibi tó yẹ ká ti pàdé, ó Naira Marley ò jẹ́ ó one time yẹn. So I was unable to do that song with him. So mo ń try láti press button kí tó rí ṣe again, mo gbọ́ pé ó kú. Ó dùn mí gan, torí ẹ̀ lèmi náà ṣe join in Justice for Mohbad.
Ẹ lórí kan bẹ̀ yẹn, play ká gbọ́.
Ok, ẹ jẹ́ kí n play látòrí.
Can I trust someone? Yeah. We never knock my niggas. Can I trust someone? Can I trust someone? Oh no. All the many, many lies where they talk. All the many, many jobs where they do. Korowa,
Kòrò wá, kòrò wá, kòrò wá.
Ṣé ẹ gbọ́ báyìí? Producer.
Bẹ́ẹ̀ orin tó kọ́ ń sìn, ṣo ti kọ orin?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, so mo ṣe ń ṣàwọn new one níbí báyìí.
Bẹ́ẹ̀ o máa ń send the wave sí Nàìjíríà?
Yes, màá send ẹ fún mixing and mastering, yes. Mo ní mini studio nínú room mi bí báyìí, máa voice, máa ti voice everything, máa send ẹ padà sí.
Ẹ a lè jọ ṣe nǹkan pọ̀, ìyẹn ò ṣe problem.
Yes, sure. sir.
Producer lèmi náà fúnra mi.
Ẹ ah, ẹ lè tẹ bá send beat sí mi, mo mind, máa ṣe orin sórí ẹ̀, máa ṣe orin sórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo
Èmi ò ṣe producer beat, producer orin ni mi.
Ok.
I write a song, so.
Ok, ẹ máa write music but ẹ kì í ṣe beat fún.
No. Bẹ́ẹ̀ mo lè ṣe beat, studio mi wà ní Nàìjíríà, mo ní studio Nàìjíríà, so mo lè ní kí engineer mi ṣe beat.
Tí bá send beat sí mi. Ẹ̀hẹ́, kọ́ ṣe beat wá, ẹ̀hẹ́, àjẹ́ ìṣọ àgbé voice sórí ẹ̀. Ẹ ṣé gan sir, thank you very much. And again, orúkọ bàbá mi lẹ tún jẹ́, ó wà lára tí, yeah, kọ́ ló bá mi fọ̀run kẹ́hùn.
Àmín, àmín.
Ó wà lára nǹkan tí mo tún fi gbádùn ọ̀dọ́ yín bíbá yìí. Tó bá ti gbọ́ láti sinẹ́ wọn ní pé ọmọ làtí apẹ, bó ṣe máa ń pè mí nìyẹn.
A play orin kan tèmi àti tí bá rí tèmi àti Rẹ̀mí Àlùkò jọ ṣe papọ̀. Mo bí mo lè sáré rí kí n play fún un. Nínú studio mi bí láti ṣe.
Oh, wow.
Ó mọ̀ pé inú studio mo wà báyìí.
Mi mọ̀ o.
Ah, ṣe orí máìkì mi, studio ni mo wà.
Oh, ah, máìkì ni ẹ lóòótọ́. Ah, mi mọ̀ o. Ẹ jẹ́ ká jọ ṣe kankan, dádì, ẹ jọ̀ọ́. Ah.
Yẹ torí ẹ̀ mo ṣe sọ fún ẹ pé ṣé o ní producer.
Hip hop.
Sexy, thank you for the gift. God bless you, ma.
Hip hop máa gbé yín sí o.
And the person that gave us lion, thank you.
Ta ló fún mi lion yẹn náà?
Ẹni tó fún wa lion yẹn, thank you o. Lion is the king of the jungle.
Èèyàn mi, shop náà kù, àbúrò mi tó
Bàbá ni bàbá ni mo ní wáyé tí bàbá Ẹ pẹ̀lẹ́, mo kàn ní kí náà ni pé ẹ kú àtàrọ, ẹ kú ètò onílé. Mo kí everybody o. Mo kí gbogbo panelist to Expander, my big brother, I cite you. Sister Debbie náà, happy birthday to you, Aunty Debbie. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní fún yín o. Ẹ̀ṣọ́ ọdún ilé ẹ̀ tó máa tún ṣe mí o. Inshallah bikudratullahi. Àbí sexy náà, mo kẹ́ yín náà, I cite you, my sister. One love, baba.
Tó ń gbàwẹ̀ àbí?
Bàbá nìyẹn, ó ga gan. Àwẹ̀wà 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 àwẹ̀wà. Kò sí wàhálà. Nǹkan ní kí náà ní náà bàbá, mi ò ní mọ̀ṣ láti sọ, a máa sọ lórí fóònù, ṣe gbọ́.
All right.
Nǹkan ní kí náà ni.
All right, ẹ ṣé gan.
Ara ẹ pẹ̀lẹ́.
Thanks. And next person, Ẹwà Olúwa JP. Ẹwà Olúwa JP.
Ta ló mọ̀?
Èmi ni o.
Jẹ́wọ́ okay, Bala Lati. Good afternoon. How are you?
Ah, JP.
Yeah.
Ẹ bẹ́ẹ̀ tara yín.
What happened?
Ẹ ti change DP yín.
Ṣẹṣẹ wa okay.
Ẹ ti change DP yín.
Mi change yẹn. Okay, oh, mo ti fi picture mi sí gèlè yayaya ni mo wé sí.
Ìyẹn mi fi mọ̀ pé mi bá ti bú yín kí n tó pè yín.
Oh, Ṣẹ́rí, Olúwa ṣe tẹ́ mọ̀ pé mi ni. Auntie Debbie, happy birthday to you. Long life and prosperity. By the grace of God, more and more years on earth in good health and sound mind. Ẹ jèrè àwọn ọmọ yín o. Ìgbà ọdún ọjọ́ kan ni o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Kò ní já ṣe mọ́ o lórúkọ Jésù. Ọ̀run á dúró tì yín, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Bàbá Láti, ṣẹ́yìn wá òkè ń tiyín. Mo gbọ́ pé wọ́n bú yín lánàá, so mo wọ́n pé àbọ̀dá Láti inú fúráká làwọn ti wá, kò lè dùn wọ́n láti bo fúráká yẹn. Àwa tá ti wo fúráká la máa mọ̀ àwọn lè ṣe bẹ̀rẹ̀ fúráká ni.
Ọdún wo ló ti ya aṣọ mọ́ wa lára tá ti ya aṣọ mọ́ wa?
Fúráká kan náà ṣe èyí nígbà tí fúráká ń jẹ́ fúráká. Ilẹ̀ gan mi, ẹ má má listen sí anybody. Ọlọ́run á dúró tì yín o. Ẹ ṣáà máa gèlè má wo bẹ̀ ní kẹwé o. Ẹ ṣáà máa ṣe tí yín bọ́lá bá ṣe rán yín. Gbogbo tí kálukú bá ṣáà mọ̀ ṣe nílé ayé yìí. Wọ́n ní gbogbo ìwà wa tí à ń wò, gbogbo ọ̀rọ̀ wa tí wọ́n ń sọ kọ́ ṣáà máa sọ lọ. Mo mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan, Ọlọ́run Elédùmarè á dá kálukú lẹ́jọ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Sexy, thank you. We appreciate you.
Gbogbo tí a bá mọ̀ ṣe nílé ayé yìí ni. Báwọn gan ò jẹ́, àwọn ọmọ wọn á jẹ́, ọmọ ọmọ á jẹ́, ìran méje á jẹ́. Àfi tá bá ṣe dáadáa nìkan ni. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ ńgbà mí, àwọn ẹlòmíràn máa ní àkí ló ṣẹlẹ̀. Nígbà tó bá máa lọ find out, wọ́n lè ní four father kan ló ti ṣe nìkan ló ti ṣe gbẹ́ni tó bá ń wéré Yorùbá mọ bí nǹkan ṣe ń lọ. Nítorí àwọn ọmọ tá a bí, ká ṣáà máa ṣe rere. Ẹ jọ̀ọ́, Ọlọ́run Elédùmarè á fún wa justice fún Mohbad. Èmi mọ̀ pé ibikíbi tóun náà bá wà, kò ní sùn ọ̀ǹtí tóun náà bá gba Justice lágbára Ọlọ́run, because ah, ìgbà mi ti bá kàn jókòó, tí bá kàn imagine bí body ẹ̀ ṣe máa rí, mo kàn máa ń cry and cry and cry pé ah, wọn àṣàfẹ́ kọ́mọ ìlọ sí mi, ó kàn rìn kiri ni.
Tó bá gba justice.
Tí body ò bá dẹ̀ tí wọlé, his soul is not gonna rest until tó bá di pé call wọlé ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Until tí soul ẹ̀ bá rest.
Debbie.
Until tí soul ẹ̀ bá rest nìkan ni òun náà máa lè sinmi. Tẹ̀lé ìgbà mi ti bá gbogbo ọ̀rọ̀ náà gan-an, ó mi tí ẹ̀ mọ̀ kan tí máa sọ, mo ń wò pé ṣé à ń bára wa jà ní àbí justice là ń wá. Mi lè jẹ́ kẹ́yìn, mi ò jẹ́ káwọn kan wá máa bú mi, because ìgbà tó bá ti lè gbé òun ni kò gbé o, tó bá ti lè gbé ni kò yà sọ jáde lẹ́nu. So that's why I don't go to people's kìíní tó máa ẹ bá fẹ́ try láti advice some people, wọ́n á máa ṣépè. So that because of that, I don't go up for any kìíní rárá at all.
Shenanigan.
Yeah. Now I can't just stand them. That's the problem. I can't. I'm sorry. Tó bá wọn tó máa bó ìbú, I don't know. Nǹkan tẹ̀mí mọ̀ ni pé we want justice for Mohbad. Justice, I need it. Mohbad là wá justice fún, not for anybody. Mohbad ló fẹ́ gba justice. Promise dẹ̀ gbọ́dọ̀ gba justice. So kóun náà lè lọ sí mi. So ẹ̀yin kẹ́ ṣáàjọ, ẹ má dá anybody lóhùn. Ẹ ṣáà máa ṣe ìjọba gbogbo ìtọ́ náà bá rán yín.
Ẹ ṣe gan,
Ẹ má jẹ́ ó sú yín, because ìgbà mi ò lè sú yàn.
Kò lè sú mi.
Mi ò sí wàhálà tí ó bá fẹ́ sún èmi gangan.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀, human being ni wá náà.
Mohbad ò jẹ́ kí n
Ẹ kàn jẹ́ àtò strong ni.
Kò lè sún èmi sẹ́. Mo ní mo mọra mi, kò lè sún èmi. Ah, kò lè sún èmi, mo mọra mi.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kó sú yín.
Ẹ mọ̀ ìdí tí ò fi lè sú mi?
Ọlọ́run.
Ìdí ni pé kò tí ì sú àwọn èèyàn, á wá sú èmi. Tó bá pé mo ti láìjọ mo ti ń jáde, mi ò lè ṣe kí n má target viewer mi. Tó bá pé ó ti sú àwọn èèyàn sí, á sú èmi náà. Tí ò bá sú yín, kò lè sú èmi.
Of course, Bóyá ẹ̀gá ti máa drop.
Ẹ mọ̀ pé tó bá ní Tó bá pé wọn ò ní interest lórí case yẹn mọ́ sí, ẹ máa mọ̀ through social network náà lè máa mọ àpẹ ara lẹ máa mọ di nǹkan tó ṣẹlẹ̀.
Á ti máa drop.
But tí ò ti sọ ẹ̀yìn ará àta, á wá sára nulẹ̀, báwo ló fẹ́ ṣe? Tẹ́ Báwo gbogbo àwọn èèyàn tó wà wájú mi tí n bá jáde ń jọkọ̀ máa wà ó pé, "Ah, àwọn èèyàn mi á ti máa lọ káàkiri, wọn mi ò ní rí mi tí mo jáde."
Bẹ́ẹ̀ni, òótọ́ ni. Mi mọ̀, ó dà pé ọjọ́ kan week yẹn jáde, mi gan wá yín lẹ́yìn time yẹn náà.
Ẹ mo sọ ń jọ, mo ní mo fẹ́ sáré travel.
Ah, ok, mi mọ̀.
Mo sọ ń jọ yẹn bóyá
Wọ́n náà mi mọ̀ bọ́dà láti lọ́mọ náà bí ẹni ẹlẹ́ni ó ti sún wọn ti ajókòó wọn ni.
Ah, no,
Nǹkan tẹ́mi tiẹ̀ rò nìyẹn because human being ni wọ́n náà.
Bí ìyẹn
Bàtà bá wá ń pé kí ká gba justice tó jẹ́ pé mí ló ń ṣẹlẹ̀. Of course, we are all human beings.
No, ìyẹn ò lè jẹ́ kó sú mi láéláé. Tí n bá fẹ́ stop, máa stop on my own, not
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmì mà.
Nígbà tí ẹ bá dẹ̀ máa gba justice náà, gbogbo àwa tá a dúró tì yín, tá a dúró fún justice Mohbad, a ní fi ọmọ wa rọ́pò lágbára Ọlọ́run.
Àdẹ̀ ní fẹ̀yìn gan ṣàwátì lágbára Ọlọ́run.
A dẹ̀ ní fi gbogbo àwa tá à ń sọ̀rọ̀, a ní fi wá ṣe ẹ má bínú, Yorùbá mi ṣe kinní díẹ̀ ẹ wọ́n pé British ni mí.
Ẹ má ẹ jọ ẹ tẹ bá sọ English ẹ máa náà gbóyìnbó, ẹ má tún báyé Yorùbá jẹ́ o, ẹ má mọ́ da Yorùbá. Ẹ má mọ́
Ó dá mo ti gbọ́.
Ẹ ṣé o.
Ọlọ́run á dúró tì yín o, àti Debbie, enjoy your day. Have a nice dinner
Thank you, ma. Thank you.
Sexy, thank you. God bless you for the gift.
Dúpẹ́ lọ́wọ́
with your family.
Thank you,
Long life and prosperity.
Yeah, thank you, ma. Amen. Amen.
Lágbára Èdùmàrè, gbogbo iṣẹ́ ọmọ yín aṣojú yín lágbára náà, gbogbo ìgbà tí ọmọ yín bá ń ṣe oríire báyìí, wọn à ní dúró ìṣẹ́jú kan fún yín lágbára Èdùmàrè.
Amen. Jesus Àmín. Àmín Jésù. Àmín Jésù.
Ọwọ́ tó ṣẹ́gun sí olómadúró jẹ́ o.
Àmín Jésù.
Okay, oh, bye bye everybody.
Àmín Jésù.
Have a nice day.
Thank you.
Bye.
JP.
Thank you so much, ma. Ẹ ṣé gan ma. Mo dúpẹ́ ma.
Ẹ káàsán, Sister Debbie. Ẹ káàsán, Mr.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Lati.
Ẹ ṣé gan ọmọ mi ẹwà Olúwa.
Hold on, hold on.
God bless you, ma.
Ẹ jọ̀ọ́ ọmọ mi àǹtí Sister Ayọ̀, ẹ jọ̀ọ́, ẹ dúró.
Ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ gift.
Ẹ Mr. Sezi àbí Mrs. Sezi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo really appreciate o. Thank you so much for
Ọkùnrin ló máa ń jẹ́ sexy. Ṣé ọkùnrin ló máa ń jẹ́ sexy?
Ṣé o mọ̀ wọ́n ti sọ pé mi ò lọ school, mi ò dé lọ school. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wọ́n ní mi ò lọ school now? Ah, ẹ Mr. Sezi àbí, ah, ok, Mrs. Sezi, ẹ ṣé, mo dúpẹ́ o. Sezi, mo really appreciate o. Ẹ ṣé gan mà. Mo dúpẹ́ gan ni. Bóyá mummy mi ni, bóyá àǹtí mi ni. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. More blessing in Jesus' name. Ẹ ṣé gan mà. Ẹ̀yin náà máa ní cause láti pé kí wọ́n celebrate yín for good lórúkọ Jésù. Ẹ ṣé mà. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè lọ́wọ́ yín máa gbé, àti gbogbo ẹ̀yin gifter pátápátá, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé gan, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni mà.
All right, that is that about that for today. Ayọ̀mí, ó yá, sọ̀rọ̀.
Mr. Debbie, happy birthday o. Long life and prosperity.
Thank you, ma.
Mr.
Amen.
Lati, ẹ kú ètò o. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin náà dẹ̀ kú palẹ̀mọ́ birthday yín, Mr. Lati.
Sister Debbie, ẹ káàsán máa o. Happy birthday, ma.
Thank you, ma.
Long life and prosperity. May God satisfy you with long life. Bọ́dà láti ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Amen.
Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, mo bá yín bẹ̀rẹ̀ ni mo dẹ̀ send the request sí tí ẹ̀ dẹ̀ pick me. But all is well. Mo learn many things lára yín torí mo ti rò pé ìkọ́ tí mo expect kọ́ ni mo bá lé ní. Ara ń hot. Ara ń hot. But mo learn many things lára yín. Ọlọ́run á jẹ́ kémi náà lè máa mú un lò ṣá.
Thank you.
Bọ́dà láti. Èèyàn ní yín o.
Thank you very much.
Platform wa ò ní dàrú.
Àmín. Àmín. Tó torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ wà very careful because ìsórí tí wọ́n bá ní tó mọ̀ pa wọ́n lé ẹ, ìwọ tó ń lé gan, ṣó yẹ kó dúró?
No, in fact, nǹkan tí mo expect pé kí máa gbà lérí throughout ni o.
Tó bá gbọ́ gbogbo nǹkan tó ń sọ kiri, Wàá gbọ́ pé, ah, wọ́n ní ìkan náà tó sọ̀rọ̀, ó ní mo sọ pé Ọlọ́run jẹ́ kémi wálẹ̀. Ó ní ìwọ tó ti wálẹ̀, ìwọ tó ti wálẹ̀, tó mọ̀ pé ó ti wálẹ̀, tó dẹ̀ mọ̀ pé target wọn dẹ̀ nìyẹn.
Target nìyẹn.
In fact, ó lágbára.